Kábíyèsí Ifá, akí gbogbo ẹ̀yin olólùfẹ́ káàkiri, akí gbogbo ẹ̀yin olólùfẹ́ Tani Olohun káàkiri àgbáláyé. Kókó tẹ́ fi wò ní fọ́ etí tẹ́ fi gbọ́ ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Àwọn fọ́nrán kan la rí ta ní ká wá fi tó yín létí nípa ìwà táwọn mùsùlùmí wù káàkiri àgbáláyé. Ìwà ìdójútini, ìwà ìbàlújẹ́, ìwà ń jàǹdùkú tó jẹ́ yí pé àwọn ìwà yìí a sì rí kà nínú ìwé tí prophet wọn gbé fún wọn. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí mídíà ò tí mọ táṣìírí wọn, táwọn fẹ́ mọ dárúkọ pé ẹ alágbájá kan sí kan, wọ́n lè sọ pé abaláwo kan ló bá ọmọ kan sùn kíní kan, gbogbo ẹ̀ tó láti rí bá ti ń jẹ́wé àtegbò àbí ń pawọ́dà babaláwo ni. A sì wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mídíà ó ti fọ gbogbo àwọn ṣàṣe lọ́wọ́ mọ́. Màá kọ́kọ́ fẹ́ kẹ́ gbọ́ fídíò eléyìí látẹnu ọmọ lọ́rin Yàyà Karambani àbí kílẹ̀ ń pè é. Ẹ gbọ́ fídíò, ẹ gbọ́ fídíò, ẹ gbọ́ tó ṣẹlẹ̀.
Àfáà Jamiu tẹ́ ń wò yìí, ó bá ìkan náà ọmọ kéwú ẹ̀sùn tọmọ yẹn dẹ̀ jẹ́ ọmọ ọdún 11. Báyìí báyìí bá ṣe sọ̀rọ̀ yìí, ó ti wà lẹ́wọ̀n ní Òkè Kúra. Kẹ́ lè mọ̀ wípé Ìlọrin ìlú justice ni, kò ń ṣe ìlú tó ń fi ọwọ́ bu ìbàjẹ́ mọ́lẹ̀. Ọmọ ọdún 11 yẹn nínú àwọn ọmọ kéwú Àfáà Jamiu ni. Nígbà tí wọ́n close ilé kéwú tán, Àfáà Jamiu wá ní kọ́mọ yẹn lọ mú abọ́ wánu lé. Àfáà Jamiu ó lọ bá ọmọ ọlọ́mọ nínú ilé. Nígbà tó lọ bá, ó fi ìka ó ti bojú ara ọmọ yẹn títí títí ẹ̀jẹ̀ fi jáde. Ṣe rí pé ìwà àbàjẹ́ gbà ni. Lẹ́yìn ìgbà tó wá ṣe yẹn tán ló ṣẹ̀ wá bọ́ ọmọ yẹn sùn pẹ̀lú kọmọkùnrin rẹ̀. Wọ́n wá gbé ọmọ yẹn lọ sí hospital, wọ́n ṣe test fún un. Àfáà Jamiu yẹn náà lẹ́yìn náà ń rí ní hospital yẹn pẹ̀lú handcuff lọ́wọ́ ẹ̀. Ṣe rí pé ìwà ìdójútì ni. Àáfàá fọ̀dámátà ẹ̀wọ̀n kan tó ṣe fọ́mọ kéwú lọ́mọdún 11. Ìbànújẹ́ gbà ló jẹ́ fún wa. Ṣùgbọ́n Ìlọrin a kì í fi ọwọ́ bo ìbàjẹ́ mọ́lẹ̀ o. Ẹni bá ṣaburú á jẹ́ kó mọ̀ pé yes, aburú ló ṣe yìí. Ẹlòmíà máa sọ pé ẹ Ìlọrin kinní kan wọ́n ń gbé case wá bẹ́ẹ̀, wọ́n ṣe kinní kan. Ọlá kó jẹ́ ìlú tí justice wà làwọn yẹn ṣe ń gbé case wá bẹ́ẹ̀. Ọlá pé wọ́n kì í ṣàbòsí lórí case ni, wọn kì í gbé ẹ̀bí fáláre, wọn kì í gbé aláre fẹ́ bí ni. Nǹkan tó fà á nìyẹn. So Ìlọrin ìlú justice ni. Àfáà Jamiu tẹ̀ ń wò yìí báyìí báyìí tó wà lókè kúrá lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sí pé ẹ wọ́n ń gba béèlì ẹ̀ àbí wọ́n ṣe kíní kan wọ́n fẹ́ dẹjẹ́rú rárá. Àwọn òbí ẹ̀ wọn ò bá ní owó bí nǹkan míì, ó ti wà lẹ́wọ̀n. So ìlú justice nílùú Ìlọrin, ẹ gbàgbé ẹ bẹ́ẹ̀.
Fídíò òun lẹ́wọ̀ òun náà ọ̀rọ̀ lẹ́gbọ́ ló sọ nílùú Ìlọrin ni. Wọ́n ń pe àáfàá náà láàfáà Jamiu, ọmọlé kéwú, ọmọlé kéwú, ọmọ ọdún 11, ọmọ ọdún 11, mo sì kọ́ ọmọ gòdì tọdún 11. Wọ́n kàn fi pọ́n àáfàá òun lé kó wọ́n sọ pé ìwà burúkú ni. Àtọmọ ọdún 10 àti 11 kò sí èyí tó tiẹ̀ dùn gbọ́ létí bẹ́ẹ̀, torí pé bóyá àdìtà àwọn ìpìlẹ̀ ọmọ ọdún 11 ni pé sẹ́yìn pé òjíṣẹ́ wọn Muhammed ó fẹ́ ọmọ ọdún 6 tó sì bá dùn ọmọ ọdún 9. Ṣùgbọ́n àáfàá Jamiu náà ò tí ì jayò pa, àáfàá Jamiu ò tí ì jayò pa. Ló bá mú ọmọ ilé kéwú, ló bá mú bọ́kọ̀lọ̀, ló bá tọ́ bọ́ǹdì. Nígbà tó tọ́ bọ́ǹdì tẹ́jẹ̀ jáde, bó ṣe ti nǹkan ọmọkùnrin rẹ̀ bọ̀ lábẹ́nu. Èyí yẹ karambani tó wá ń pariwo yìí, ní tó ń fẹ́ ká rí ń bẹ̀ ni pé ìlú àwọn ìlú àwọn máa ń ṣe ìdájọ́ òdodo. Ẹ rí ó ní lójú ẹsẹ̀ náà ti gbé lọ sí Kékúrá, náà ti lọ rìmáìndì ẹ̀ torí pé ó fipá bọ́mọ ọdún 11 lò. Táìpì tòótọ́ ìdájọ́ òdodo wà lu yín. Ibo Ràmọ́nì wà látijọ́ yìí, Ràmọ́nì gẹ́rígẹ́rí. Ó sọ lórí ọ̀rọ̀ ti Ràmọ́nì. Ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo, ẹ̀ ń tarí tó kúnyàn. Kì í sẹ́ẹ̀bí yìí bí bá sọ àwọn aṣíkéwú ṣe kinní kan ti Ìbàdàn àti Kàfílátù alátàpàkò yà àtàwọn dìdìrín yòókù tẹ́pẹ́rẹ́ àwọn mùsùlùmí tí wọ́n kẹjọ wá sílùú tiyín. Wọ́n dojú Àwọn ará Ìbàdàn méjì wọ́n dojú tí àwọn Ìbàdàn yòókù. Ike Ìlọrin nìkan láti rí ìdájọ́ òdodo, Ìlọrin láti rí ìdájọ́ òdodo. Ìdájọ́ òdodo ló wà mí tó ti ń gérí, tí wọ́n ti ń pààyàn, tó ti fẹ́ mílíọ̀nù ṣòfò. Kò wá sígbà tí wọ́n á fi wá dákọ wípé èèyàn ṣe wúwà bàjẹ́, kò sígbà tí wọ́n á dákọ pé èèyàn ṣàṣemọ́ṣe. Ìlọrin náà ni, àárín àwọn mùsùlùmí náà ni. Ẹ sì mọ ní ẹsẹ̀ ìlú fìtínà fa, kì í ṣèlú wàhálà fẹ́, kì í ṣèlú jàgídíjàgan. Ẹ sì ń pààyàn níbẹ̀. Àáfà, àwọn àáfà yìí náà ni, ọmọ kéékèèké níbí bá sùn, ìlú yìí náà ni. Bá a ti ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ bóyá kórìíra wọn àbá sọdún ni. Ẹ tún bá mi wọlé yìí náà. Eléyìí ṣẹlẹ̀ nílùú ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ìlú Ẹdẹ lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ìmáàmù lélẹ́yìí, Ìmáàmù Abudu Kadiri, odidi ìmáàmù. Ìyá ọmọ sì rán ọmọ ń ṣẹ́ nílùú Ẹdẹ ni tí mo sọ yìí o. Ìyá ọmọ rán ọmọ ń ṣẹ́, ìmáàmù mọ́ṣáláṣí, ó sì mọ́ ọmọ, ó tàn gbẹ̀yìn mọ́ṣáláṣí, ó mú lọlé, ó lóun fẹ́ràn lẹ́pà. Ọmọ rẹ̀ pa, ọ̀rọ̀ ọmọ lẹ́pà, ọmọ lọ rẹ̀ pọ́mọdé. Bí mo ṣe gbé olúlagílagì bọ́mọ ń dinú. Kí ni ibú gbàǹgbà yà? Táwọn abẹ tàbí àwọn ọmọ mi etí ẹ ṣe rí. Ọmọ kékeré, ọmọ tí ò tí pọ̀dún 10, ọmọ ọdún 8, ọmọ ọdún 8, ó sì pé rẹ̀ ní mọ̀ọ́mù, ó wá kí ọmọ mọ́lẹ̀. Ìgbà kan àwọn kan ẹgbẹ́ ẹ irú tí a ti rú kéèsì báyìí, wọ́n fi mú pé wọ́n fi wọ́n wá gbára ni. Wọn ò fi wá gbára kankan. Àwọn ò mọ̀ láì da, wọ́n sì mọ̀ láì da, ẹranko ni wọ́n ni. Àwọn fúnra wọn náà wọ́n mọ̀ ká jáde nínú Quran, wọ́n mọ̀ ká jáde nínú hadith kànà bíi ó fẹ́ Aisha lọ́mọ ọdún 6, ó sì ń bá sùn lọ́mọ ọdún 9. Ẹgbọ́ lẹ́nu àfa ìwọ làfa ìwú yẹn, ẹgbọ́ lẹ́nu ẹ̀.
Lóòótọ́ Ànábì fẹ́ Aisha lọ́mọ ọdún 6. Lóòótọ́ sì ni pé ọmọ ọdún 9 ló tó wọlé tọ́.
Ṣẹ́gbọ́n tá a fa yẹn wí? Ó lànà bíi fẹ́ Aisha lọ́mọ ọdún 6, ó sì wọlé tọ̀ lọ́mọ ọdún 9. Ìwà ọ̀daràn, ìwà ìpáǹle, ìwà jàǹdùkú táì fi balẹ̀ Yorùbá jẹ́nu. Bọ́n ti fẹ́ kí gbogbo Yorùbá mọ́ ronú nu. Ibẹ̀ ni wọ́n kọ́ yóò tún ti jí ní jìnjí ayé tiẹ̀. Ó wà tún mọ́ ọmọ rẹ kékeré, ọmọ rẹ obìnrin ló bá tún mú lọ lé kéwú. Kí wọ́n mọ bọ́ ọkọ ní kíni. Ẹni tó bá bímọ obìnrin tó bá ń sáré bí ó ti kéwú, bí ó sáré bọ́ mọ́ ó ṣe ṣe nǹkan tọ́mọ ó fi máa jẹun, tí ó sáré bọ́ mọ́ ó ṣe kàwé, ọmọ òun kọ́lọ́mọ yìí kéèyàn padà kábàámọ̀ lórí ẹ̀. Kì í ṣèyàn kan, kì í ṣèyàn méjì ló ṣẹlẹ̀ sí tí mo rí. Tó bá ti mọ́ ọmọbìnrin rẹ lọ lé kéwú báyìí, àkọ́kọ́ wọn làwọn ọba ọkọ ń kéwú. Ibẹ̀ làwọn àfọwọ́ tí mo bọ́ fojú sí, àfọwọ́ mọ́ fojú sí. Bí wọn ò bá réèpù ẹ̀, bí wọn ò bá réèpù ẹ̀, wọn ò ní jẹ́ wúlò fún ọmọ. Tọ́mọ bá ti parí secondary school àbí nǹkan kan báyìí, ìgbé ìrònú tọ́mọ mọ̀ rò ní pé bí ó ṣe má rí ni ó mọ̀ rò. Ọmọ ò ní ronú bí ó ṣe kàwé sí mọ́. Wọn bá àwọn ọmọ obìnrin mùsùlùmí tí wọ́n ráyè kàwé làwọn tí wọn ò jẹ́ kíké ó bá yé wọn jẹ́ láti ìgbà tán ti wà ní kékeré, làwọn tí àbá wọn lẹ́dúkéṣàn díẹ̀. Ẹ lọ àwọn tó pọ̀ jù ní early marriage, àwọn ọmọ tí wọ́n tètè ń ba yé wọn jẹ́ àwọn ọmọ mùsùlùmí ni. Àwọn olóṣèlú ba yé wọn jẹ́ àwọn àfáà ni. Aláwọ̀kọ́ Ìlọrin, àfáà Jamiu, ó dìgbàjí, ó fokó bá ọmọ ọdún 11 ń dìjẹ́. Ẹlẹ́ẹ̀kejì, Imam Abdulkadir nílùú Ẹdẹ. Ó ṣe jẹ́ pé àárín àfáà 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 yìí, ẹ̀yin ẹ sáfẹ́ dalẹ̀ Yorùbá rú, ẹ fẹ́ ba yé àwọn ògo ọ̀la Yorùbá, ẹ fẹ́ ba yé wọn jẹ́. Tábà sọ ẹ̀yin tó kù pẹ́, èyí tó fi mú ọmọ ẹ lọ lé kéwú gan, mú lọ bìkan tó ti mọ ọkọ ní nǹkan tó nítumọ̀, mú lọ bìkan tó ti mọ ọkọ ní nǹkan tó nítumọ̀. Èyí tó fẹ́ lọ kọ́ lé kéwú kọjá èdè Lárúbáwá, ó bá ló bá tán. Èdè Lárúbáwá lásán ni. Tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní sàròyé àròyé àròyé àròyé, ẹ̀rí wọn ó túmọ̀ ẹ̀, ẹ̀rí pé tàn ìlú kan wọ́n mọ̀ sọ fún yín. Ìtàn ìdílé Kàràísí, ìtàn ìdílé Kùràísí, bí Kùràísí bó ṣe tọ́jú Muhammadu dàgbà, bí Muhammadu ṣe lọ, bó ṣe kó Mọ́kà tó lọ Mọ̀dínà, nígbò bá dé, ó tún dojú ìjà kọ́nà bàbá rẹ̀.
Ìtàn tí wọ́n sọ bẹ́ẹ̀ nu. Ìtàn láyé ìgbà kan, apá ẹyẹ fapá fò, ó ń fi ó ń jùrù. Àwọn dìde yòókù náà tó ṣe àmì àmì lórí ìtàn.
Àbúdá bíi sófò.
Wọ́n ní tàbátì àdá àbíláàbí wàtábà àbíláàbí ọwọ́ rẹ̀ méjì ṣòfò, gbogbo ọmọ rẹ̀ ṣòfò, àwọn kan sì ṣe àmì àmì. Èyí kébó ló tún sọ àmì sí ń bì. A kàn mú wá fún gbogbo ẹ̀yin tẹ́ bímọ obìnrin ni, tẹ́ ẹ láàfáà ní òbá yín tọ́. Ó sàn kọ́mọdé olú ẹ̀ jókòó lé rẹ̀ gan, kó mọ́ lọ lè kí rárá ju kó lọ fọmọ ẹ lọ́wọ́ lé àáfàá lọ́wọ́ lọ. Ẹ lọ wo gba àwọn ọmọbìnrin tó tẹ́ bá mú lọ lé kéwú, bá a fọ́ bá a fẹ́ ọmọ òun kò ní padà ronú bí èèyàn mọ́. Ìrònú wọn fẹ́ wọ́n sọ fún àwọn ọmọdé pé sórí ànábì sọ pé ẹ afẹ́ kan ni o, owó tọkọ rẹ bá fẹ́ méjì lé ọ mọ́ gbà o, bá fẹ́ méjì lé ọ súnà ànábì ni o, tó bá fẹ́ mẹ́ta lé ọ súnà ànábì ni o, kò sí etí ò lè fẹ́ lé ọ. Wọ́n kàn change, wọ́n sọ ọpọlọ ọmọ obìnrin tọpọlọ ànìdè. Síbi ara ọmọ kan náà tó mọ wá sí online tí mo sọ̀rọ̀ bí ànìdè báyìí, a rí ìkẹ́ àbí kí ló kọ rẹ̀, mi ò pé kí lè léyìí, wọ́n pè kan náà lé ọmọ sẹ́wù, wọ́n mọ̀ sọ̀rọ̀ bí ẹ ti mọ̀ pé ọpọlọ àtàlágùn sí àbí kí ló kọ wọn, ẹ sì pé kò sọpọlọ lórí àwọn eléyìí, kì í sì sẹ́bi wọn, ọwọ́ àwọn òbí wọn ló ti wá. Ìgbà tí wọ́n nígbà tó yẹ kó fi ṣe nǹkan, ìgbà tó lè fi ronú, tí wọ́n lè fi kàwé, tó lè fi ronú bí èèyàn, ilé ike wọn lọ kó wọn sí. Ní táwọn àfa wọn ti sọ fún wọn náà, làwọn náà tí wọ́n sọ mídíà. Kò wá sẹ́ni tó lè ronú pé kí la fẹ́ fìwé ìtàn Lárúbáwá yìí, kí la fẹ́ fi ṣe. Kùránì ìwé lásán ni, tẹ́yìn náà sì mọ̀. Ṣùgbọ́n tá ti wá gbélé wa lọ́wọ́, wọ́n á sọ pé ẹ sórí ìwé yìí, ẹ òun nìkan Ọlọ́run kan yọjú láti ojú sánmọ̀ ni, ó kàn gbé sọ̀kalẹ̀ fún Muhammad ní gbìí. Ìwé yìí sì ni òun náà ló dáa jù láyé, lẹ́yìn rẹ̀ kò síwèé mi tí ó wà mọ́. Tá a lẹ́lẹ́rìí ìwé yìí pípọ́dọ̀ Ọlọ́run ló ti wá, ìwé yìí náà ló jẹ́rìí ara rẹ̀. Tá a lẹ́lẹ́rìí ìwé yìí wípé lẹ́yìn ẹ̀ kò síwèé kankan mọ́, ìwé yìí náà ní jẹ́rìí ara rẹ̀. Táyé pé ó dáa àti wá gbọ́ ìwé mi wò lẹ́tún ní, wọ́n bá tó lọ káwọn àdìtì bóde. Aníkùrà ní òdà, ẹ lọ tún lọ gbá àdìtì bóde, ẹ ní ẹ fẹ́ fi lọ́jẹ́rìí irọ́. Ẹ à ń kọ́ńplé gbẹ, ẹ lọ ń gbẹ́ tọ̀ wá, ẹ á fẹ́ fi tọ̀fọ̀ gbẹ. Ẹ wà wá wá láti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká jí àti wà lójú oorun, ká mọ̀ bó oorun yìí lọ. Ọ̀pọ̀lọpọ̀ kan wà tẹ́yìn òbí tẹ́lẹ̀ ibi tẹ́lẹ̀ fa ọmọ yín sí, ibi tó ti ń kọ́ géèmù wà ń bẹ̀, kọ́ sport oríṣiríṣi, iṣẹ́ oríṣiríṣi tiẹ̀ ti wà ń sìn. Tára tẹ́ pé online gan ìyẹn lè kọ́. Kéèyàn ó kọ́ ọmọ èèyàn, kọ́ ọmọ yẹn lọ́mọ já ewé kó mọ ìṣègùn gan, ó dájú pé kéèyàn lè mọ̀ pé ìṣègùn ni mo fọmọ yìí sí, ó dájú kẹ́ ẹ lọ fi sí ọ̀dọ̀ àáfà tí wàá mọ tirọ́bọ̀ lórí. At the end of the day yóò padà tó kó bọ̀ lábẹ́ náà ni. Wọ́n kàn báyé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Sẹ́yìn bẹ́ẹ̀ báyé àwọn ògo ọ̀làwàrà jẹ́. Dìdì ní eléyìí, yàyà káràǹbà ni. Ó wá sọ wípé ẹ ìdájọ́ òdodo, ẹ ó wà kí sẹ́jọ́ ọ̀rọ̀ ìdájọ́ òdodo ni. Àní wọ́n láàfáà yín, wọ́n ní wọ́n bá àwọn ọmọ kéékèèké sùn, wọ́n sọ̀rọ̀ ìdájọ́ òdodo. Wọ́n lẹ́yìn ilẹ̀ ń gẹ́rí, wọ́n sọ̀rọ̀ ìdájọ́ òdodo. Ṣé kí nǹkan ó ṣẹlẹ̀ ká mọ wá túnṣe ní kókó ni? Àbí kí ní òmò wulẹ̀ sí rẹ̀ rárá? Ó wá di babaláwo mélòó tí wọ́n tẹ́ tán mú, táyé pé wá ń lọ àwọn ọmọ tó wá kó sí àwọn ọmọ tó wá wà lọ́dọ̀ rẹ̀ tó wá ń ti nǹkan bọ̀ wọ́n lábẹ́. Tẹ̀kẹ́ ń ba yé àwọn ọmọ kéékèèké jẹ́. Kò ìṣẹ̀ mọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílọrin. Mídíà ìlú ń tàṣírí wọn. Ká dúpẹ́ lọ́wọ́ mídíà. Ẹ wo iye ọmọbìnrin bẹ́ẹ̀ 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 tán ti báyé rẹ̀ jẹ́. Ká dúpẹ́ pé àwọn ilé tí wọ́n ti ẹ̀ délé sọ. Ọmọ mi wà tí wọ́n bá yé ẹ̀jẹ̀ tí ò ní délé sọ pé àfa àti kan bọ̀ wọ́n dì. Ó ti lọ nìyẹn. Ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní súnmọ́kùnrin oríṣiríṣiríṣiríṣi nìyẹn. Nígbà tí ò lè délé sọ pé ipa àfa fi nǹkan ṣe. Ẹ wá wá dúró ọmọ bẹ́ẹ̀ táwọn àfa ti fi nǹkan ṣe. Ọwọ́ ẹ̀yin òbí ló wà o, ọwọ́ ẹ̀yin tẹ́ bí wa. Àwọn ọmọ, àwọn ògo ọ̀la wa, ẹja táyé wọn ṣe. Kó wọ́n jẹ́ pé sítórì kan tá àfa kan ń sọ, ọmọ mi ní ó fi báyé ògo ọ̀la tiwa jẹ́. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gbogbo ọ̀nà Yorùbá pátá àní bàjẹ́, àní kábàámọ̀. Gbogbo ajogun tó ti wá wọlé, ọlọ́ba àfọ̀mọ́, ọlọ́ba àtúlù wa ṣe. Mo kí o gba ní ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yè, ẹ̀là bọ́yè bọ́ ṣíṣe.